Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ Kwam One tí ó ṣẹlẹ̀ ní pápákọ̀ òfurufú ìlú Àbújá, ọ̀rọ̀ yẹn mọ̀ ti bẹ́yìn yọ. Ó ti le ju ojú tí Kwam One gan fi ń wú ọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ ti le kọjá rádaràda o. Ṣé Kwam One gan ò ní máa regret báyìí pé, ah, ta ló ní gbèrú ìgbésẹ̀ tí mo gbé báyìí? Ẹ tún wá gbọ́ tó ṣẹlẹ̀ o. Now, àwọn àjọ Nigerian Civil Aviation Authority, ìyẹn NACA, wọ́n ní àwọn ti kọ ìwé ẹ̀sùn tó lágbára. Àwọn ti kọ sí agbẹjọ́rò àgbà, ìyẹn Attorney General, ìyẹn Baba Lateef Fagbemi. Wọ́n láwọn ti kọ ìwé sí o. Bẹ́ẹ̀ náà làwọn dẹ̀ kọ ìwé ẹ̀sùn tó lágbára sí Inspector General of Police, ìyẹn Ẹgbẹ́tókun, wípé ìwà tí Kwam One ń wù, pé ìwà ọ̀daràn ni o. Tí wọ́n sọ nìyẹn o. Wọ́n níwà ọ̀daràn ni o, wípé kí wọ́n wá ṣe iṣẹ́ ìwádìí tó lágbára dáadáa lórí ẹ̀, pé kí wọ́n sì gbé Kwam One lọ ilé ẹjọ́, pé wọ́n gbọ́dọ̀ prosecute Kwam One o, pé torí àwọn ti wo gbogbo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ọ̀hún. Kódà despite pé àwọn ò tí ì parí ìwádìí àwọn, wọ́n níbi tí àwọn ṣèwádìí dé lọ́wọ́, wípé ìwà tí Kwam One ń wù, ìwà ọ̀daràn gbáà ni o, pé kì í ṣèwà gidi o, pé fún díẹ̀ yìí pé ló jẹ́ káwọn tètè kọ ìwé ẹ̀sùn tó lágbára sí àwọn ẹ̀ka ìjọba méjèèjì, pé gbogbo ìlànà tí wọ́n là kalẹ̀ sílẹ̀ ó ní K1 ló tako, ló ṣiṣẹ́ lòdì sí, débi pé wọ́n tún wá lọ dúró sójú wájú pléènì tó di pé wọ́n ń bẹ̀ pé Aláàjì kú òun bẹ́ẹ̀, ẹ kú o, tí ò sáà dáhùn tí Aláàjì ti ń lagídí. Wọ́n nítorí ẹ̀ fún díẹ̀ yìí, àwọn àjọ NACA wá sọ, wọ́n tẹ̀síwájú nínú ọ̀rọ̀ wọn. Wọ́n ní gbogbo ohun tó ṣẹlẹ̀ lánàá yẹn pé kì í ṣe nǹkan gidi o, wípé ó ti ní ètò tí ó jẹ́ ètò ààbò tí wọ́n ti là kalẹ̀ fún gbogbo ọkọ̀ ojú òfurufú àtàwọn tó bá fẹ́ wọkọ̀ ojú òfurufú àtàwọn òṣìṣẹ́, tó jẹ́ pé irú èèyàn tí ò bá wù kó jẹ́, kò bá jẹ́wọ́ ló lọ́lá jù, kò bá jẹ́wọ́ ló lówó jù, irú ipòkípò tó ò bá wà, tó jẹ́ pé dandan ni o gbọ́dọ̀ tẹ̀lé, tó dẹ̀ jẹ́ wípé bó ṣe wà káàkiri orílẹ̀-èdè gbogbo àgbáńlá ayé nìyẹn. Even àwọn orílẹ̀-èdè tó ti lajú, tó jẹ́ pé wọ́n làmìlaka, wọ́n ní ìlànà yìí òun náà lẹ́ everybody ń tẹ̀lé. Kò sí pé bóyá alágbára ni mí, àbẹ́mi ni mo lówó, àbẹ́mi ni mo lélẹ̀. Wọ́n ní kò sí ní tó jọmọ́ bẹ́ẹ̀. Wọ́n ní ṣùgbọ́n ó jọni lójú wípé Kwam One ó ṣiṣẹ́ lòdì, ó tako gbogbo ìlànà tí wọ́n là kalẹ̀ yìí, tó fi di wípé orí gan ló kó Kwam One gangan fúnra ẹ̀, orí gan ló kó yọ. Wọ́n ní tẹ́ ẹ̀ bá sì gbàgbé, lọ́sàn-án òní náà ni ẹni tó jẹ́ Minister of Aviation, Alàgbà Keyamo, Festus Keyamo, lòun náà ti pàṣẹ wípé níbi tọ́rọ̀ dé dúró, iléeṣẹ́ ọkọ̀ òfurufú kankan tó bá gbé Kwam One, wọ́n ti blacklist Kwam One o, pé lọ́wọ́ yìí o, títí tí wádìí ó fi parí o. Kódà àwọn kan lóṣù 6 ni, wípé ọkọ̀ ojú òfurufú kan, kì bá jẹ́ ní Nàìjíríà o, àbáwọn ọkọ̀ ojú òfurufú tí wọ́n ná ìlú òkèèrè lọ́hùn, pé yìí tó bá ti lè gbé Kwam One, kó gbàgbé license tó fi ń ṣiṣẹ́ o, pé àwọn ó withdraw license ẹ̀ ní o. Ṣe rí i pé ọ̀rọ̀ ti débi tó lágbára báyìí? Kwam One ò lè kò lè lọ́ọ̀bì kankan lójú òfurufú mọ́ o fóṣù 6 o. Ẹ̀yin èèyàn, wọ́n sì ní iṣẹ́ ìwádìí ó sì ń tẹ̀síwájú lórí ẹ̀ o. Kódà ẹni tó fi ọ̀rọ̀ ń léde òun lẹni tó jẹ́ Director of Public Affairs and Consumer Protection ẹ o ní NACA o, ìyẹn Alàgbà Michael Achimugu, ń ló fọ̀rọ̀ yẹn síta pé ọ̀rọ̀ ti kọjá dáadáa o, pé wọ́n ó gbé Kwam One lọ ilé ẹjọ́ o, pé irú ipòkípò téèyàn ò bá wà, kò sẹ́ni tó ga, kò sípò kankan, kò sẹ́ni tó ga ju pé kó tẹ̀lé òfin àti ìlànà ẹ o tí wọ́n là kalẹ̀ fún àwọn tí wọ́n á rìnrìn àjò àtàwọn tó jẹ́ wípé wọ́n ní iléeṣẹ́ ọkọ̀ ojú òfurufú tí wọ́n gbọ́dọ̀ tẹ̀lé, pé kò sẹ́ni tó ga jù lọ, pé fún ìdí èyí dandan ni o kí iṣẹ́ ìwádìí tó lágbára kó ṣẹlẹ̀, kí wọ́n sì fi ojú Kwam One, kí wọ́n fojú ẹ̀ balẹ̀ ẹjọ́, torí pé wà tó wù pé ìwà ọ̀daràn ni. Ẹ̀yin èèyàn, ó lágbára o. Oríṣiríṣi ọ̀rọ̀ làwọn èèyàn ti ọ̀rọ̀ yìí lágbára gan, ó lágbára ju bá a ṣe wò ó lọ. Oríṣiríṣi ọ̀rọ̀ làwọn èèyàn sá ń sọ lóríṣiríṣiríṣiríṣi. Ẹ̀yin èèyàn, mo ní kí n fún yín ní latest update lórí ọ̀rọ̀ yẹn níjàre. Ẹ o, Àràbà Tẹlifíṣàn náà ni. Ẹ ṣeun gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, yóò ju àṣẹ o láṣẹ Èdùmàrè, a sì ní ṣìṣe lágbára Ọlọ́run. Ó dàbọ̀, ó dìgbà kan náà.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.